Bàbá ta pàdé, bàbá ta pàdé, bàbá ta pàdé, bàbá ta pàdé, bàbá ta pàní o, bàbá ta pàní o, bàbá ta pàdé, bàbá ta pàdé. Lálọ́dún wa ní, lálọ́dún wa ní kò máa sábùjá kan lọ́rùn ọ̀pẹ. Òun nìkan ṣoṣo bọ́dẹ̀ yìí olóró ni, àbíjà ni, lálùdé ni. Bàbá àtàpàdé láńlọ́ọ̀dù, ìjọ̀gbọ̀n ò ṣe é dánìkan fà. Ìjọ̀gbọ̀n ò ṣe é dánìkan fà, fọwọ́gùn gbogbo lé lójú. Ojoojúmọ́ bí ariwo ni, ojoojúmọ́ bí ìjọ̀gbọ̀n ooo.
Òun rè bó ṣe wà yí, ẹ̀yìn ẹ̀ dán o. Tẹ́ bá ti lò ẹ ní wà bákan náà mọ̀ jù báyìí lọ. Tẹ́yìn gan bá ti lò, ẹ gbádùn.
Èló ló wá bá dé báyìí?
₦5,000.
Kò dín.
Kò dín. Tẹ́ ẹ bá ti lò, ẹ gbádùn ẹ. Dr. TSG yìí náà dé o. TSG doctor, mo ti wà ládùúgbò. Eléyìí wá látọwọ́ bàbá Tápà. Dr. TSG ó wá. Ìyá mi, àdúrà yẹn á gbà, á bá yín lára mu.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣé ó dẹ̀ dá yín lójú pé nǹkan tí mo rà lọ́wọ́ yín ó ń ṣiṣẹ́?
Ìyá mi, ẹ má tún dá òtí wa mọ́. Ẹ ti rà á jà ọ lọ́dọ̀ wa, ẹ̀yin ẹ fi gbàgbọ́ gbé. Ẹ wo nọ́mbà wa rẹ̀ ṣẹ́tìrì. Nígbà tẹ́yìn bá ti lò tí ò bá ṣe, ẹ pè wá, ẹ mọ̀ ṣépè fún wa. Gbogbo èpè tẹ́ bá mọ̀ lórí ẹ̀ṣẹ̀, tẹ́ bá tún mọ̀ èpè, ẹ pè àwọn ará àdúgbò yín pé ta ló mọ èpè nù yín o, kí wọ́n tún yà yín lépè. Ẹ máa lòdù ẹ̀ fún wa. Kò sẹ́ni tí ó tajà yẹ̀pẹ̀ tí ò ní gbowó òkúta. Àwa ń ṣe iṣẹ́ yìí pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá ti lò láti jọ fi ranra wa lọ́wọ́ náà ni, ẹ̀yin náà ẹ̀ ní gbàgbé orúkọ TSG. Ṣe get me? Lágbára Ọlọ́run, á bá yín lára mu. Ẹ ṣe. Ok, Dr. TSG yín ti dé o. Ẹ pè mí sí kọ́nà kẹ́ ṣàlàyé bó bá ṣe ń ṣe yín. Tí ẹ bá ti pàdé mi lẹ́nìí, ọ̀rọ̀ yín dayọ̀. Big big things ni mo like, yáyáyá. Big big things ni mo like, yáyáyá. Ẹ jọ̀ọ́, Dr. TSG ó ti wà ní àdúgbò yín. Àwa ò ń ṣe ẹni tí ń fi ọṣẹ kan wo gba àrùn. Ẹ pè wá, ẹ sọ bó bá ṣe ń ṣe yín, ẹ ó sì gbádùn. Ẹ Dr. TSG, bó bá jẹ́ pé àṣírí rẹ̀ ò bò ní ẹgbẹ́ kan wá rí wa, àṣírí rẹ̀ á bò. Tó bá jẹ́ àánú ló fẹ́ ní, ọṣẹ yìí náà ló máa lò. Wàá bẹ̀rẹ̀ sí ní rí àánú. Bí ọkọ bá dóko, ó máa ń rí ṣe. Bí àdá náà bá dóko, ó máa ń rí ṣe. Wàá rí tiẹ̀ ṣe ní kẹ́. Kí ló dé tó ní rí tiẹ̀ ṣe? Ẹ jọ, ẹ pè mí ká ẹ sọ bó bá ṣe ń ṣe yín, and I will tell you what you go use for solution into your life. Dr. TSG ó wà ládùúgbò yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ yìí, ìyá yín kọ́? Gbogbo ọmọ tí ó mọ̀wé ìsọ̀yè náà wà, ó wà níbí. Wàá bẹ̀rẹ̀ sí ní mọ̀wé àkàrà lóní kó máa ka ẹ̀ síkùn dódódó. Ǹjẹ́ kí àtòrí kó máa tóyè síkùn rẹ̀, wàá máa rántí gbogbo nǹkan tí wọ́n bá kọ́ ẹ. Brọ́dà mi, ẹ lẹ́sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ́sà. My name is Dr. TSG. Ẹ pàdé mi lénìí nítorí àánú Olúwa ni. Ṣé rí ilé ayé yìí, ó ti di àràgbé lọ́wọ́ àwọn kan, ṣùgbọ́n kì í tún ṣàràgbé o. Ta ló fẹ́ tayé fún yín? Níbo lẹ ti fẹ́ rà? Ayé ti di àbẹ̀gbé. Gbogbo ọgbọ́n tó bá ti mọ̀ máa dáa. Ń ló mú kí Dr. TSG kí wọ́n wò pé a ní láti tú àwọn èèyàn sílẹ̀, káwọn èèyàn gba freedom oríṣiríṣi. A fẹ́ràn ara wa, èèrà ọ̀fẹ́ kòkòrò dénú ara alẹ́ ẹni òun ló máa ń ṣèyàn. Wáyé tó ṣe tún jára alẹ́ ni ó máa ṣèyàn. Fún díẹ̀ yìí, ẹ nídìí àánú. Tí àánú bá dé, oore máa pọ̀. Tó oore bá ti wá pọ̀, táwọn ọ̀tá bẹ̀rẹ̀ sí ní gbógun. Fún díẹ̀ yìí, ìgbà yẹn lèèyàn nídìí àgbélépọ̀tà bàbá bàbá back to sender ayé. Ẹ wọlé, ẹ̀yin náà a sì ní àwọn.
Ẹ̀yọ́nú tipátipá lélẹ̀.
Yes, I need ẹ̀yọ́nú by force. Ẹ̀yọ́nú nìyẹn. Tipátipá ni aṣọ fi ń wọ̀dí òkú. Ah, nílé ayé ta ẹ̀ wàá kàn wò mí, wà ló mọ́jú. Kí ni mo ṣe fún ẹ? Why you mọ́jú sí mi? So fún de ìtẹ́ bá ti ní kínní ẹ̀yẹ̀ kan mọ́jú, kò tí ẹ̀ lè mọ́jú sí, inú rẹ̀ á máa dùn ni.
Ẹ jọ, ẹ ló wá láwọn product ilé gangan èló ni?
5,000.
Ah ah, Kí ló dé, bàbá? Ó ti pọ̀ ju 5,000 báwo? Ó pọ̀ o.
Ah, kò pọ̀, brọ́dà mi, kò pọ̀ bro. Àwa yìí sí àwọn tí ń fi ọ̀sẹ̀ kan wo gba àrùn. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ti jẹ́? How come? Tẹ́ bá wo àwọn ológun òyìnbó yìí, tó bá ètò ń ṣẹ́ fún orí fífọ́, orí fífọ́ náà ní í ṣe fún. Ètò bá ń ṣẹ́ fún inú, inú ló máa ń ṣẹ́ fún. So kí ló dé? Fún díẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe wà tí wa èyí tẹ́ bá rà lọ́dọ̀ wa, ohun tẹ́ fẹ́ kó ṣẹ́ fún ló máa ṣẹ́ fún.
Ìbúrò bóyá ẹ láwọn tó máa ń ṣe ẹtù oríire ₦200.
Ah, bọ̀dá mi, ẹ jára yín o, ẹ má gọ̀ra yín o. Ọ̀sẹ̀ oríire ₦200, ẹ̀yin náà ẹ wò ó. Wàá ní ọ̀sẹ̀ oríire lélẹ́yìí ₦200, ẹ yà ẹ̀rà ₦200 oríire. Sóríire ló lẹ̀sìn bẹ́ẹ̀. Báyìí ẹ ṣe máa lọ oríire 200? Ṣé gbogbo ayé òní ti sóríire tán ni?
Ó ń yè mí náà lẹ́nu.
Oríire ló wá lẹ̀sìn bẹ́ẹ̀. Ẹ má gọ̀ra yín. Ẹ jọ 5,000 lélẹ́yìí, bọ́dà mi.
Kò dẹ̀ dín ẹ̀ dín kankan bẹ́ẹ̀.
Kò dín, kò dín. Tó bá dé, màá fowó kún lọ́fíìsì. 5,000 ni. Mo ń gba transfer.
Ẹ ǹjẹ́ wọ́n fẹ́ béèrè pé ṣé ní POS ni? Mo ní káàdì.
Mi ní.
Ẹ̀ ń gba transfer.
Bọ̀ à ń gba transfer.
Ok.
Bàbá ta pàdé, bàbá ta pàdé, bàbá ta pàdé, bàbá ta pàdé, bàbá ta pàdé o.
Ó yẹ pàkàtì.
Mélòó lẹ fẹ́ kà ní adé pé But what? Ẹ lè sọ wọn.
Ṣé environment yẹn lè
Ibi tẹ́yìn ò bá gbé, ọwọ́ ló ń tún nǹkan ṣe. Ọwọ́ ló ń tún nǹkan ṣe. Ẹ ká lọ síwájú. Ẹ bá tún ṣe bẹ́ẹ̀ ṣe wà ẹ, wọ́n máa pa àwọn tó máa clear gbogbo bíbá ìgbà mélòó. Bọ̀ ṣómi ràn wọlé ṣá. Omi ràn wọlé. Ẹ̀rẹ́ oníṣẹ́ wọn yóò kí ló máa jẹ́ problem. Àwọn rooms náà wà lókè bọ́ mi ò really sure.
And you?
Ẹ̀yin wo nìyẹn? Kí lẹ̀ ń wá?
Àbúrò, má bínú jọ, mo ti rí ẹni tajọ mú wa tó mú wa wá àtijọ́ ń conclude lórí níta wá rí.
Ẹ̀gbọ́n, kí ló tẹ bàjẹ́ ọ̀rọ̀ báyìí?
Ṣé o sí mà?
Landlady lẹ́ ń bá sọ̀rọ̀ yìí.
Ah, landlady, ẹ má bínú mà o, ẹ má bínú o.
Mi mọ̀ wọ́n rí.
Kóró gbá lẹ́nu rẹ, ṣé ìyàwó tèmi ni wọ́n sọ pé àbúrò?
Ẹ má bínú, àjòjì ni mí, àwa wọlé ládùúgbò yìí ni bàbá.
Sọ pé sorry mà.
Sorry, sorry ma o.
Sorry ma.
Sorry ma o.
Ṣé wọ́n sì ti rí ìtí wọ́n wá?
Ọ mo ti mú wọn lọ sẹ́yìn, wọ́n ti wẹ̀yìn. Mo ṣe fẹ́ mú wọn lọ síwájú ní kọ́ lè rí gbogbo wájú yìí. Tó bá wá fẹ́ bẹ̀, a máa get back sí yín.
Wọ́n sì kówó dání.
Ah, ah, ayé ò ná cash mọ́, transfer ni bàbá. Tó bá ti wo tó fẹ́ wò ó sìn, wọ́n á yọjú sí yín.
Kò sì ṣàlàyé fún wọn pé ilé àlùbáríkà nílé wa o.
Àkàrà oṣù lóhun ló ń ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyangan káyọ̀dá yangan lára ìwà rẹ̀ ni.
Ẹ kú jókòó. Mo ti mú wọn ti wo gbogbo surroundings. Wọ́n dẹ̀ ti choose ìtọ́fẹ́ nínú ẹ̀. Wọ́n á ní kí wá mú wọn wá bá yín, òfin àti ìlànà tó bá fẹ́ sọ. Ọ̀dọ̀ èmi náà ti sọ fún wọn. Mo fẹ́ kọ́ gbọ́ látẹnu yín.
Owó ilé ó ṣe kókó, owó omi ó ṣe kókó, owó iná ó dẹ̀ ṣe kókó. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà lẹ́yìn ó ṣe kókó. Ṣé wàá rí apartment ẹ gbà yìí, surroundings ẹ̀, ẹ gbọ́dọ̀ máa gbà.
Ẹ ṣé wọn kì í gbálẹ̀ náà tẹ́lẹ̀ ni?
Bàbá, ọ̀tọ́lé àná ni kò tún sómi lọ́dọ̀ mi, mò ń fẹ́ àrò mi táwọn fi wẹ̀.
Ó yẹ kó gba òkè lọ lọ́dọ̀ olórí láàfin kó lọ wẹ̀ ńbẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ ẹ máa pé ó gbà wàrà àlejò ni pé ẹ ti tún òfin lé ṣe pé ọ̀dọ̀ ya ọ̀dọ̀ mọ́mì láti máa lọ máa wẹ̀. Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní kọ́kọ́ ọ̀dọ̀ yín ká lọ wẹ̀. Mọ́mì, ẹ̀yin ni mò ń bá wì.
Etí ló ń dùn ẹ́, ṣó gbádùn?
Ìwo la fi ń gbọ́ ọ̀nà méjèèjì, ṣé lè ní àbí tẹ̀gbẹ̀bẹ̀ yẹn ká lè mọ yín tá máa sọ̀rọ̀ sí.
Ntọ́ fẹ́ gbọ́ ni pé àwa la pa omi.
Ẹ pa omi pé kí ni? Ẹ ṣe máa pa omi? Ṣé à ń sanwó ilé sọ́tún máa sanwó omi kò yé mi? A tún máa sanwó omi lọ́tọ̀ ni. Bàbá, tábà ṣọ́ra gan nílé, ẹ máa ti ẹ̀mí wa pa. Kí ló dé? Àwa wí àwọn náà jókòó kalẹ̀ bí èlùbọ́ làjí kí ọ̀dà. Ọ pàṣẹ.
O sọ tẹ́lẹ̀ kó ti fẹ́ sọ̀rọ̀ sí.
Olórí láàfin, n tí ń ṣe kì í ṣe lásán. Ìwọ náà mọ̀ pé iṣẹ́ ọwọ́ mi ni. Iṣẹ́ ọwọ́ mi ni. Tó gbogbo tí ń bá sọ, má bínú, iṣẹ́ ọwọ́ mi ni, èmi mo sọ ọ́ dà bẹ́ẹ̀.
Bàbá, receipt wa ń kọ́ sà.
Tó ti tẹ́ yín lọ́rùn, ó ti tẹ́ yín lọ́rùn. Ó bá dọ̀la wọn gbé rìsíìtì wá fún yín.
Bàbá Tápàdé láńlọ́ọ̀dù, ìjọ̀gbọ̀n ò ṣe é dánìkan fà.
Àǹtí, ẹ dúró, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀.
Ìjọ̀gbọ̀n ò ṣe é dánìkan fà, fọwọ́ gún gbogbo lé lójú.
Ìwọ ọmọ agbára ìwọ ọmọ yẹn látẹ̀kọ́. Tí mo gbé mọ́mí báyìí, tí mo ju wọn báyìí, tí mo gbé bàbá, tí mo.
Ojú dáàdi ojú mọ́mì. Kí wá ní àbábọ̀ bẹ̀?
Bàbá òṣì ni bàbá yẹn. Bàbá yẹn ló ti omi ọ̀dọ̀ mi náà. Ó ní mo ò sanwó mi. Ṣé màmá gbé ilé yìí, màá tún máa sanwó mi lọ́tọ̀?
Mọ̀mọ́ wà ló ti mi ìfẹ́ jẹ́ tán ni. Ọmọ tó ṣẹlẹ̀, wọ́n ní ò sanwó mi àbí ò sanwó mi.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé irú ilé ṣé àtúmọ̀ máa sanwó mi lọ́tọ̀ ni?
Kò sí ní táwọn sanwó ilé yìí, à ń sanwó mi. Ṣé ò ń gbọ́ mi? À ń sanwó iná, à ń sanwó agbálẹ̀, kódà à ń sanwó lẹ́mọ.
Ayé tiẹ̀ ló bàjẹ́, ṣé ó tún ò sanwó ẹ̀mí ẹ̀ náà fún wọn? Irú àdáadáa wo nìyẹn? Ó wá ti omi, mo ò ní wẹ̀ mọ́.
Wà látàlá èmi mọ omi kọ́ rè.
Bàbá yẹn mọ̀ tí omi ọ̀dọ̀ mi, omi tẹ̀ mi wà ní wẹ̀ mi mọ́ bíbá yẹn máa.
Má ṣe yẹn. Má ṣe yẹn. Olórí, wíńdò olórí ní nǹkan ti yọjú báyìí fún màá wò mí ni o. N tó ṣe ọ̀gbọ̀n ṣe mí o.
Kò ní dáa fún yín. Ilé máa wó pa, ilé máa wó pa yín.
Gbogbo tó ti gbé ọmọ bá wọn gbà ni. Wọ́n lọ sanwó mi ẹ o. Tó ti gbé ọmọ bá wọn gbà bẹ́ẹ̀ ni o.
Wọ́n náà wò bá gbòòrò ni. Baálé mi, kí ló tún dé báyìí? Kí ni?
Kó o jókòó lébẹ̀ gangan jàre, kó o jókòó lébi kíní gangan.
Kí ni? Ẹwọ fi mí lẹ tún bá kan bọ̀ nìyẹn o. Ẹ wá lọ gbọ́jà kí wá kiri lọ, mo ní ìdòwò.
Èmi tí mi kiri lọ, tí mo wà lé níwò yìí, sọ́mọ̀ pé mo ní nǹkan tí mo fẹ́ ṣe ni. Má jẹ́ tó kíní àgbo mo ṣe tí ọmọ kó mo tẹ̀sí àgbo yẹn o, àṣewèrè ń ṣiṣẹ́.
Èmi náà ti pẹ́ ti mú tán.
Ara mi kàn dìdì ni, ara mi kàn dìdì ni, ara mi kàn wíwà lè báyìí mo fẹ́ ṣe iṣẹ́.
Mo ní ìdòwò o, baálé mi. Ẹ wá kiri lọ, tẹ́ bá dé a máa ṣe.
Irọ́ òun, irọ́ lọ, má fún mi ní ìnádì, ìnádì ṣiṣẹ́ jẹ́ àṣetàṣe ní. Wíwà lé mi lónìí, kákan máa kanra, ìbàjẹ́ 20 times la lè kanra wa, ká máa kanra wa lọ, nítorí mọ́ mi.
Ẹ mi sẹ́ni mi ṣe gbogbo nǹkan fún yín, but owó nídìí owó.
Onídìí owó, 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 ìwọ owó iná ni owó, owó ẹyẹ máa ní sùúrù. Ẹ̀ ń gbà tí ṣe pé bóyá mo lọ gbé cup tó ń sọ pé onídìí aláàbọ̀ ṣe olóònídìí owó, ṣé systematically o ti ń ṣáàjì mi, o ti ń bìlì mi, ṣé èèyàn má bìlì ọkọ èèyàn ni?
Ṣé o rí kọ pé sí tí mò ń tọjà, tí mò ń tọjà pé kẹ wá kiri lọ ni, ṣé mo dédé bá yín tọjà rí ni?
Ọ̀dà ìlú ló fẹ́. Ọ̀pá mi o. Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ 400,000 sí?
Ẹ ti sọ síta nù.
Ẹ dókítà ni mo wà níbi tí àwọn ti dúró fún. Ta ló wà
Àwọn ọ̀rẹ́ mi fẹ́ ṣe party, mo fẹ́ raṣọ party, mo fẹ́ tún àwọn ṣe, mo fẹ́ tún fún ìlú báyìí lọ.
Bàbá Tápàdì láńlọ́ọ̀dù inú ẹ̀ ni ó ṣe.
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, ara ayé yí padà, ẹ̀dá ayé ń bọ̀ o, tí ó béèrè lọ́wọ́ rẹ.
Alàgbà, kí ni wọ́n ń porúkọ rẹ?
Ẹ ra o.
Ọlọ́run tí ìwọ ń sìn ó yàtọ̀ sọ Ọlọ́run tí èmi bàbá Tápà ń sìn o. Kí ìwọ máa fi Ọlọ́run tí ìwọ ń sìn, kí ìwọ máa fi dá ọrùn mọ́ èmi lójú o. Tí èmi bá ṣetán pẹ̀lú rẹ, Ọlọ́run tí ìwọ ń sìn á lóun kò mọ̀ ọ́ rí o. Á lóun kò mọ̀ ọ́ rí o.
Bàbá, ibi t'Olúwa rán mi sí rè, ó sì di dandan kí n jíṣẹ́ t'Olúwa rán mi.
Tótó òrùlé borí àjà mọ́lẹ̀, ogun agbọmọlámọ kàlẹ́kàlẹ́, bàbá láńlọ́ọ̀dù tí ò rẹ́ ní bọ́dì níṣẹ́, tó bá lọ sọ̀rọ̀ sọ wàá gba kámúsára